Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ha! Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ sì kú o lẹ́yìn ikú Olúwagbémiga èyí tí wọ́n pa nílùú Ògbómọ̀ṣọ́ láìpẹ́ yìí tó ń ti arábìnrin Rachel. Ọ̀rọ̀ má sì kù, nǹkan ń bẹ o. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá sì mọ̀, kẹ́ ẹ wá mọ̀ nínú fọ́nrán yìí sì lẹ́ẹ̀tì mọ gbogbo ohun tí mo fẹ́ wí. Ẹ rí nílùú Ẹdẹ, wọ́n sì ń pààyàn lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀. Ẹ tún gbọ́ ni léyìí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, awélẹ́wà òrékelẹ́wà kan èyí tí ó jẹ́ ọmọ MAPOLY èyí tí wọ́n pa nípínlẹ̀ Ògùn. Ẹ mọ̀ pé lọ́wọ́ kan nú gbogbo ọ̀rọ̀ àwọn yìí, gbogbo ohun tó kó sínú àti lóníranran àwọn ohun tá a rírò nínú ọ̀rọ̀ yìí àti bá a ti ń le sí àti ìfimúfínlẹ̀, gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀ máa gbọ́ nínú fọ́nrán yìí lẹ́nu ọ̀gá wa Hamzat Oríyọmí. Ẹ jẹ́ kí a jọ tẹ́tílẹ̀, kí a jọ gbọ́rọ̀ nínú fọ́nrán yìí ká rí bó ti ṣe lọ.
Ògbómọ̀ṣọ́, Mr. Olúgbénga Owólabí, ṣé Owólabí kọ́ lẹ́yìn máa lọ? Mr. Olúgbénga, ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó fi ìlú òyìnbó, precisely United States of America, tó fi ṣe ibùjókòó, ló jẹ́ kí n fi orin Òbé tí mo fi wọlé yẹn wọlé. There is more to his kidnapping. There is more to his killing. Ẹ jọ̀ọ́, ẹ̀yin family Olúwagbénga, ẹ̀yin family Olúwagbénga, ẹ̀yin family Olúwagbénga, lẹ́ẹ̀kan sí mo pè yín. Olúgbénga is not my family. Mi ò mọ Olúgbénga rí. Bí Olúgbénga bá jẹ́ bùjẹ́bùdànù, mi ò ṣalábàápàdé ẹ̀ rí, kò jẹ́ kí n lè jẹ́ ń bẹ̀. Mi ò ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ rí, kò jẹ́ kí n lè kẹ́ ẹ lè sọ wípé torí àpò ara mi ni. Ẹ̀yin family Olúwagbénga, kí ló ṣẹlẹ̀? Ìròyìn tó jáde tó ń sọ wípé Olúwagbénga, tó sọ pé èèyàn kan nínú ẹbí Olúwagbénga, àwọn ti mú un, ó wà nínú àwọn tó ṣokùnfà bí wọ́n ṣe pa Olúwagbénga. Ẹ jáde, ẹ debunk ìròyìn yẹn. Ó dàbí wípé ẹ fẹ́ wà carried away. Ó dàbí wípé ẹ fẹ́ wò wípé Ọlọ́run ti pa Olúwagbénga, Ọlọ́run ti pa nìyẹn. Ó dàbí pé what next lẹ́ ń wò. Ẹ mọ̀ pé n tó next sí ni pé ká tiẹ̀ mẹ́ni tó pa Olúwagbénga. Mo ní àwọn audio kan tí màá play nípa ikú Olúwagbénga tí wọ́n pa l'Ógbómọ̀ṣọ́. Nígbà tí mo listen sí audio yẹn dáadáa, ẹ jọ̀ọ́ o, mo fẹ́ rọ ẹ̀yin olólùfẹ́ mi. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú tẹ̀ ń tẹ̀lé mi? Ọlọ́run á dúró tì yín. Ẹ lè máa fún mi courage bẹ́ẹ̀ ṣe máa ń fún mi courage. Àwọn advice tí máa ń sọ ní dọ̀lẹ́, ẹ mọ̀ pé mi ò like ẹ̀. Ayé, bá a bá bẹ̀rù, a máa kú. Tí a bá bẹ̀rù, a máa kú. Ilé ayé jẹ́ just, we are all passerby. We are just passing by. A kúrò ń bẹ̀ lọ́jọ́ kan. Ṣé rí, èmi ò bẹ̀rù rárá. Ẹ má sọ fún mi pé bóyá mò ń dabble into issue of kidnapping, issue of kidnappers. I have no business with kidnappers. I have no business with them. But mo ní business pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ìyá mi. Mo ní business pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ìyá mi. Mi ì bá dákẹ́, mi ì bá ti sọ nǹkan kan pa ọ̀rọ̀ Olúwagbénga. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ Olúwagbénga yìí ti kó bá mi? Ọ̀rọ̀ ikú Olúwagbénga ti fẹ́ sọ ọ̀tá olúwa rẹ̀ donígbèsè. Ọ̀rọ̀ ikú Olúwagbénga ti affect business mi seriously. Èmi mo máa ń solicit fún àwọn tó wà nílùú òyìnbó.
Ikú Olúwagbénga fẹ́ sọ mí dòpùrọ́, torí pé ikú Olúwagbénga, ó ti da omi tútù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fẹ́ wá ṣe rere lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ Yorùbá, ó ti da omi tútù sí wọn lẹ́mìí. Olúwagbénga láǹfààní àti dúró nílùú òyìnbó tó wà, kó sì máa fi gbogbo owó rẹ̀ ṣe nǹkan síbẹ̀, tàbí kó lọ sí another African countries, kó lọ fowó ẹ̀ ṣe nǹkan síbẹ̀. Ṣùgbọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀‐èdè rẹ̀, ìlú bàbá rẹ̀. Olúwagbénga nífẹ̀ẹ́ orílẹ̀‐èdè ẹ̀ púpọ̀ jù. Ó wá ra ilẹ̀ tó pọ̀, ó ń sin màálù tó pọ̀, ó ń sin ewúrẹ́ tó pọ̀. Bẹ́ẹ̀ sì ni ó dá oko ẹ̀gẹ́ tí wọ́n ń supply ẹ̀gẹ́ fún àwọn industries. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jẹun ní oko Olúwagbénga, wọn ò dín ní 150. Ká tó wá sọ hòtẹ́ẹ̀lì tí Olúwagbénga dá sílẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jẹ, tí wọ́n tó ń mu lóko Olúwagbénga. Ẹ dá mi lóhùn. Orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe pa Olúwagbénga yìí, bóko Olúwagbénga bá parẹ́, oko rẹ̀, bó hòtẹ́ẹ̀lì ò bá function mọ́, àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, níbo ni wọ́n ó ti máa jẹ, tí wọ́n ó ti máa mu? Ọ̀daràn lẹ́kan sí àbí ò lẹ́kan sí? Liability orílẹ̀-èdè yìí lẹ́kan sí àbí ò lẹ́kan sí? Wàhálà lẹ́kan sí àbí ò lẹ́kan sí? Ìgbògbà lèmi máa ń sọ fún àwọn tó wà nílùú òyìnbó pé ẹ wálé, ẹ máa wálé, ẹ máa lọ, ẹ má kọ orílẹ̀-èdè tì. Olúwagbénga jẹ́ ìkan nínú àwọn ọmọ Nàìjíríà tó cultivate a habit of coming to Nigeria at least four times in a year. Oṣù mẹ́ta mẹ́ta lolúwagbénga máa ń wálé. Ó jẹ́ èèyàn tó máa ń program bó ṣe fẹ́ rin gbogbo ìrìn àjò ayé rẹ̀ tó bá dé Nàìjíríà. Day one, ní tí màá ṣe ni. Day two, ní tí màá ṣe ni. Day three, ní tí màá ṣe ni. Ẹ dẹ̀ pa Olúwagbénga nífọ̀nàfọ̀nṣù. Àwa ń listen sí call. Ọmọ Yorùbá wa ń sọ̀rọ̀ bíi pé Fúlàní ń sọ̀rọ̀. Ó wá ń da èdè rú, ó wá ń sọ̀rọ̀ bíi pé Fúlàní. Kò sí èyí tó kàn wá pẹ̀lú yẹn o. Kò sí èyí tó kàn àwa ń bẹ̀ o. Kò sí èyí tó kàn àwa ń bẹ̀ o. Ẹ̀gbọ́n Olúwagbénga, ó ń bá àwọn tó jí Olúwagbénga gbé sọ̀rọ̀. Ẹ dákun, ẹ̀yin náà mọ̀ bí Nàìjíríà ṣe rí. Ó ní kò sí èyí tó kan àwa ń bẹ̀ o. Ṣé Fúlàní nìyẹn? Níjọ́ Fúlàní tí ń jiyàn gbé, àmọ́ bí wọ́n ṣe ṣe. Bí Fúlàní bá jiyàn gbé fún odidi lẹ́nu ọjọ́ 3 yìí la lọ gba èèyàn kan tó lo oṣù 4, ó kù díẹ̀ kó pé oṣù 5 lọ́dọ̀ àwọn Fúlàní náà. Fúlàní ò pa, Fúlàní ò pa. Wọ́n dẹ̀ gbowó débẹ̀ tán, wọ́n dẹ̀ polúwa Gbénga. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹni tó ní wọn ó gbé Olúwagbénga kò mọ bólúwagbénga ṣe ń rìn? Ẹ fẹ́ sọ fún mi pé àmì ilé kọ́ ló mì tó lè fi jà tí wọ́n fi gbé Olúwagbénga? Ẹ fẹ́ sọ fún mi, ẹ fẹ́ sọ fún èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa pé Fúlàní ló gbé Olúwagbénga? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Fúlàní ń pààyàn, àwọn ọmọ Chibok kò tí ì kú tán lọ́dọ̀ àwọn Fúlàní tí wọ́n wà. Ní Àsàríbù ó sì wà láyé. Àwọn tí wọ́n gbé nínú igbó Kaduna, wọ́n sì wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé, wọ́n lè dìdàkudà, wọ́n tó dé, wọ́n fi gbowó, wọ́n fi wọ́n lẹ̀ ní. Fúlàní gbé Olúwagbénga. Calculation ni. Àwọn tí wọ́n mọ ibi tí ẹ̀yin ẹbí ti fẹ́ rí owó, àwọn ni wọ́n plan bí wọ́n ṣe gbé Olúwagbénga o. Àwọn tí wọ́n ń bá Olúwagbénga jẹ, tí wọ́n ń bá Olúwagbénga mu, àwọn ni wọ́n plan bí wọ́n ṣe gbé Olúwagbénga o. Àwọn tí ẹjọ́ ń sáré kí bẹ́ẹ̀ ṣe máa rí Olúwagbénga, àwọn ni wọ́n gbé Olúwagbénga o. Àwọn ni wọ́n sọ pé kí wọ́n béèrè ₦60 million ní Mùràdì pé owó yẹn wà níbì kan. Ìgbà tẹ́ ẹ̀ rí ₦60 million, àwọn ni wọ́n mọ̀ pé ẹ lè afford ₦5 million o tí wọ́n fi gbé Olúwagbénga lọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ẹ̀gbẹ́ mi tí mo mọ̀ dáadáa tí wọ́n ti gbé ransom lọ bá àwọn Fúlàní nínú igbó tí wọ́n bá jiyàn gbé. Fúlàní kì í sábà pa àwọn tó bá gbé ransom lọ. Wọ́n ò gbowó lọ́wọ́ wọn, wọ́n nìkan padà. Kì í ṣe ibi tí wọ́n gbé wọn lọ gan ẹni wọ́n ò gbowó lọ. Wọ́n á move kúrò ńbẹ̀, wọ́n á wá pàdé wọn.
Wọ́n lè mú yàn ní, wọ́n lè wá gba ransom nìbàdàn kí wọ́n já ẹni tí wọ́n gbé lẹ̀ lọ́yọ̀ọ́. Kí ló dé? Ẹ fura pé bí ọlọ́kadà tó gbé àwọn èèyàn lọ síbẹ̀ tí ò bá dá àwọn tí wọ́n fẹ́ gba ransom mọ̀ tàbí ẹni tó ti rí rí, wọn lè pa wọ́n bẹ́yẹn o. Tàbí ó ti fura àṣírí ó padà tú ni wọ́n ṣe dàbọn bolẹ̀. Èmi ò fi gbogbo ara gbà wípé Fúlàní ni. Tó bá jẹ́ Fúlàní, a jẹ́ pé Fúlàní ọ̀hún ti di Yorùbá, a jẹ́ pé wọ́n ránṣẹ́ ni. Ẹ̀yin ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo àgbáyé, ẹ̀ àga yóò sí lẹ́yìn nínú àwọn professional police. And ẹ bá dẹ̀ ń sọ mi, mo ti padà change ohun wípé kò yẹ kí n bu yín mọ́, torí mo rí pé ẹ̀yin kọ́ lẹ corrupt, system ló corrupt. Ọmọlúàbí pọ̀ nù yín, èèyàn ní yín, but system wa ti ní problem lórílẹ̀‐èdè Nàìjíríà. And when things fall apart, center holds no more. Gbogbo wa la mọ̀ wípé bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí tó lódodo fẹ́ ṣe. Ẹ̀yin ọlọ́pàá, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ṣé ẹni tó bá kọ̀ fún pé kẹ́ ẹ kó gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì yẹn lẹ̀, ẹ bá wa kó wọn lẹ̀, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní investigate. Ẹ lọ bá mi wo ọ̀rọ̀ tí mánéjà hòtẹ́ẹ̀lì yẹn sọ. Obìnrin ni mánéjà hòtẹ́ẹ̀lì yẹn, obìnrin ni Rachel tí wọ́n gbé. Ẹ dákun, ẹ bá mi dáhùn béèrè yìí: kí ló dé tí wọ́n gbé ẹlòmíì mọ́ Mr. Gbénga ju Rachel lọ? Mánéjà ni wọ́n gbóhùn náà, wọ́n padà fòun lẹ̀ ni. Kí ló dé tí wọ́n fi mánéjà lẹ̀? Sẹ́rí èmo tó ti dé nìyẹn o. Àwọn béèrè tèmi máa ń béèrè nìyẹn o. Àwọn béèrè tí mo máa ń béèrè nìyẹn o. Àwọn béèrè tí mo máa ń béèrè nìyẹn o, tí wọ́n sọ wípé ẹ Oríyọmí ó incite authority against àwọn. I'm not inciting anybody against anyone. Ó máa dùn mí ká kàn dákẹ́, ká fọwọ́ lẹ́rán níwọ̀n ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbàgbọ́ pé I am on ground and I should be able to do some things and I should be able to put some light on this matter. Tọ́lọ́run fúnra rẹ̀ náà dẹ̀ fi light yẹn hàn mí fún mi láti ronú, láti máa béèrè àwọn ìbéèrè. It takes the grace of God fún mi láti ní àǹfààní láti scrutinize matter kí n wá rí i pé lapses wà níbí. It takes the grace of God, not me. Fún mi láti wà, I mean, láti ní àǹfààní sí àwọn information kan tó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ èèyàn má láǹfààní sí. It takes the grace of God. Ṣé wá rí, èmi náà ti wá jẹ gbèsè sọ́rùn tí mi ò bá sojúṣe mi fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn jákèjádò àgbáyé láti nígbàgbọ́ nínú Oríyọmí Hamzat. Ó wá kù sọ́wọ́ rẹ̀ tí ò bá lè sojúṣe iṣẹ́ tọ́lọ́run rán. I will do it. I am not afraid. I am not afraid. Mo mọ iye owó tí mo ti ná lórí case ọ̀rọ̀ tí ó kàn mí lọ́wọ́, tí ó kàn mí lẹ́sẹ̀. I am not afraid. I came on here to solicit for support on the court cases attached to Adedoyin àti Timothy lórí matter yẹn, tí ó jẹ́ pé mò ń lọ sí kóòtù lónìí, lọ kóòtù lọ́la, tí mò ń tún ṣe case lórí ẹ̀. Mi ò fẹ́ kán sọ́ di nǹkan míì mọ́ mi lọ́wọ́. Mo mọ bí mo ṣe ń struggle personally láti make sure pé mò ń dọ́gbọ́n ṣe matter yẹn. Kódà àwọn ẹbí Timothy gan, mi ò yọ wọ́n lẹ́nu. Wọ́n fẹ́ ṣe ṣé ká tún fi pọ̀ lùpì wọn ni. Ibi tí mo bá ti need wọn in person, wọ́n yọjú. So téèyàn bá ti gba calling kan, kó má sunkún fáyé pé ẹ gbà mí, òun lọ́mọṣẹ́ tó gbà fọwọ́ ara mi fa nǹkan tán kí wọ́n á máa fẹ́ yí léèyàn lórí. Mo nígbà because ọ̀pọ̀lọpọ̀ yẹn, wàhálà rẹ ti pọ̀ jù. Nígbà tó yẹ pé wàhálà ń bá dé náà, mo kúkú yá dúró ni. Àwọn olólùfẹ́ mi lókù tí wọ́n ń support mi tá a jọ ń ṣe. Màá ti mọ̀ wípé tí wàhálà bá dé ńgbà míì náà, ẹnu àwọn olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi náà ló gbọ́rọ̀ láti sọ fún mi. Ẹnu ẹ̀yin olólùfẹ́ mi nìkan náà ló gbọ́rọ̀ láti sọ fún mi.
So ẹni bá wa press love and like kí kinní yẹn má bàa fún wa ní ìṣùmọ̀. Thank God we are back. Ògúnmọ́lá Abíọ́dún. Mo rí message ẹ. Ọlọ́run á là ẹ́ nínú ìṣòro ayé tó kóra ẹ sí. Ọlọ́run á là ẹ́. Yeah. Ẹ káàbọ̀ padà. Yes, àwọn èèyàn kan tó ní làákàyè náà ti ń bá a béèrè ọ̀rọ̀ pé báwo ni ẹni tó gbówó lọ́wọ́ tóun bóun ló ṣe rówó tiẹ̀ gbé kalẹ̀ tó yẹ pé ọlọ́kadà nìkan òun náà wọ́n pa. Yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ. So ẹ̀rù ò bà mí, ẹ̀yin náà dẹ̀ má bẹ̀rù. Ṣe rí pépà lásán lówó, n téèyàn fi ṣe nìkan ló wúlò. Ìṣẹ̀dá wa, ìwáyé wa náà ò nítumọ̀. Take it like that. Ìwáyé mi àti yín kò nítumọ̀. Ìtumọ̀ ìwáyé wa tó fi nítumọ̀ ní tá a bá ṣe nínú ayé. Oríyọmí wáyé ń sìn, n tẹ́ máa rántí mi fún tí mo bá lọ, ìnìtumọ̀ ayé tí mo wá. Bẹ́ẹ̀ yín náà ṣe wáyé yẹn, n tí wọ́n á máa rántí yín fún pé ẹ wáyé, òun náà ni ìtumọ̀ tẹ́ ẹ bá ṣe nígbà tẹ́ ẹ wà láyé. So fún wa láti wá fọwọ́ lẹ́rán pé kò kàn wá, kì í ṣe bí wa. Ta ló mọ ẹni tí ó kàn? Ta ló mọ next person? Ìgbà wo ni a máa sinmi? Mo observe pé àwọn ọ̀daràn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti lọ lẹ̀ díà, wọ́n ti wo the situation orílẹ̀‐èdè Nàìjíríà, the security situation of the country. They are now taking the advantage. They are now taking the advantage of pé wọ́n jiyàn gbé bí wọ́n jiyàn gbé lọ́hùn, wọ́n fi ń ṣiṣẹ́ burúkú tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ń ronú, ẹ jẹ́ ká ṣe báyìí, àwa náà lè ṣe báyìí, àwa náà lè ṣe báyìí. Nítorí pé náà fi máa sọ pé kí àwọn ọmọ ká máa sọ movies tí a máa jẹ́ káwọn ọmọ wò, bí kò ọmọ wo fíìmù tán Fádèyí Olóró kó wá gbé ọ̀fẹ́, ó ti rò pé normal thing kò ń ṣẹlẹ̀ ni. Ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn wọ́n ń pọ̀ sí i nítorí pé n tá kì í gbọ́ Nàìjíríà àti ń gbọ́ báyìí. Ẹ rí i pé láyé ìgbà kan tí wọ́n bá ń kàròyìn láago 2 ọ̀sán náà máa ń kàròyìn àgbáyé. Ẹ káàsán o, ìròyìn àgbáyé láti iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé akéde oríta Basọ̀run, Ìbàdàn. Tí wọ́n bá ka ti Nàìjíríà tán, wọ́n á ní ilẹ̀ òkèèrè. Kòlákòlá nìró ìbọn ń dún lágbègbè Bàkà, wọ́n dákọ̀ ibì kan. Ààrẹ orílẹ̀-èdè náà, Mobutu Sese Seko, ti wá sọ wípé kí gbogbo àwọn èèyàn tó ń gbé lágbègbè náà ò yẹra náà o, nítorí ìró ìbọn èyí tí ò rọlẹ̀ bọ̀rọ̀bọ̀rọ̀. Àwọn èwo ni ìró ìbọn? Èwo làdó olóró? Àwa ò kì í kún sí Nàìjíríà ń gbà yẹn ni. Bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ láwọn ìlú kan. Bọ́ lórí ọwọ́ tá a wà yìí, ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ Olúgbénga. Ẹni tó gbé owó lọ, tí ara wọn bá ti yá, èèyàn ọlọ́pàá, ẹ bá wa invite wọn. Tẹ́ ẹ bá ti invite wọn tẹ́lẹ̀, tẹ́ ẹ bá fi wọ́n lẹ̀, ẹ bá wa tún wọn gbé. Àwa ò fẹ́ mọ Relationship tó wà láàrin àwọn àti Olúgbénga, kódà kó jẹ́ pé ìgbà tí wọ́n bí ẹni yẹn tán ni wọ́n bí Olúgbénga lé, àbí wọ́n bí ẹni yẹn lé Olúgbénga, we are a fẹ́ mọ relationship. Ẹ bá wa tún wọn gbé, ẹ má fìyà jẹ wọn o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe, èèyàn ọlọ́pàá, ẹ bá wa investigate, ẹ interrogate wọn. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ẹ rí i pé yóò tún la ọ̀nà fún yín tẹ́ ẹ gbà rìn láti rí ẹ̀ tá à ń wá. Tá a là ń wá? À ń wá ẹni tó lẹ̀dí àpò pọ̀ máwọn ẹni bí tó ní kí wọ́n pa Mr. Olúwagbénga. Number one nìyẹn sà, èèyàn ọlọ́pàá. Ẹ sà, gbogbo ẹni tí property Olúwagbénga bá ń bẹ lọ́wọ́ rẹ̀, bóyá ó ra ilẹ̀ lọ́wọ́ rẹ̀ kò tí ì gbàwé ni o, bóyá ó ra nǹkan kan lọ́wọ́ rẹ̀ ni o, bóyá ó tọ́jú dúkìá kan sí lọ́wọ́ ní Nàìjíríà ń bí ni o, bóyá ó ń bá mójútó nǹkan kan ni o, ẹ sà, ẹ gbé gbogbo wọn, ẹ gbé gbogbo wọn. Tẹ́ ẹ bá ti gbé wọn tán, ẹ rí i pé kálukú ó ṣàlàyé. Àwọn èèyàn wá burú bí débi pé wọ́n lè pààyàn nítorí kó tọ́jú dúkìá rẹ̀ sí wọn lọ́wọ́. Kò sí tí wọ́n lè ṣe, kò sí tí wọ́n lè ṣe. Èmi ò gbà 100% pé Fúlàní kọ́ làwọn tó gbé Mr. Gbénga o. N ò sì gbà 100% pé Fúlàní ni wọ́n. Èmi sáà mọ̀ wípé ejò ikú tó pa Olúwagbénga lọ́wọ́ nú. Èyí ẹbí Olúwagbénga, ìgbà tí wọ́n ti fẹ̀sùn kàn pé ọwọ́ ti bá ẹnìkan tó jẹ́ family Olúwagbénga, ṣé ẹ fura pé wọ́n fẹ́ fi distract yín ni? Wọ́n dá orúkọ tí ó exist. Tó bá jẹ́ pé ìwé ìròyìn ló gbé jáde, kí wọ́n bá wa investigate ìwé ìròyìn yẹn, ẹni tó ní kí wọ́n gbé. Tó bá jẹ́ pé online publication ni, ẹni tó ní káwọn ọlọ́pàá bá wa gbé. Ibi tó ti rí information yẹn, ẹ rí i pé ibi tó ti mú information yẹn wá, distraction ni. Ó máa wà connected pẹ̀lú ara àwọn tó ń bá Olúwagbénga ṣiṣẹ́. Pé ẹ jẹ́ á kọjú wọn báyìí so that ibi tó yẹ kán wò wọn nílé wo bẹ̀ á fi jẹ lọ. Back to the manager tó ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀l. Ẹ lọ yẹ statement manager wò. Ẹ̀yin ẹbí, ṣé ẹ rántí tí manager sọ fún yín ṣá? Ṣé ẹ rántí tó jáde nígbà tí àwọn oníròyìn gbé kámẹ́rà síwájú manager? Ṣé ẹ rántí tó jáde nígbà tó dọ́dọ̀ ọlọ́pàá? Ẹ bá mi yẹ statement mẹ́tẹ̀ẹ̀ta wò. Tó bá ti tà sí díẹ̀, ẹbí, ẹ insist pé ká investigate manager. Ẹ wá bá ń bi manager léèrè pé kí ló wà láàrin wa àti Olúwagbénga. Kẹ́ ẹ tún bá ń bi manager léèrè pé ẹ̀yin náà ẹ mọ̀ fúnra yín o. Èmi ń sọ ibi tí nǹkan dé dúró ni o. Ẹ̀yin mọ̀ fúnra yín o wípé àárín manager àti Rachel kò gún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Manager hòtẹ́ẹ̀lì Mr. Gbénga àti Rachel tí wọ́n gbé pẹ̀lú Mr. Gbénga, àárín wọn ò gún. Ẹ mọ̀, tẹ́ ẹ bá wá mọ̀ ní ẹ ti mọ̀ yẹn. Ẹ bi manager, ẹ bi manager. Níbo wọ́n ti gbé Mr. Gbénga? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé Mr. Gbénga jáde pẹ̀lú Rachel. Rárá o, hòtẹ́ẹ̀lì ni wọ́n ti wá gbé Mr. Gbénga o. Ẹ ṣàyè bá ń bi manager ṣe, kí ni situation bí tí wọ́n gbà gbé Mr. Gbénga? Àwọn staff tó ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀ lẹ́yìn Rachel àti manager, ẹ bá ń kó gbogbo wọn, ẹ wá separate wọn. Bẹ́yìn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́ làákàyè sí ọpọlọ tó lọ́n fi ran yín yẹn, táyé yín ò ní bàjẹ́, wọn ò ní gbẹ̀yìn náà pa, wọn ò ní gbọ́mọ yín pa. Tí ẹ bá ti bá ń kó gbogbo wọn, ẹ separate wọn, ẹ wá máa bi wọ́n léèrè ìbéèrè lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ rẹ̀ ń tọ́ parọ́. Kí ẹ tún bá ń béèrè pé Báwo ni fóònù Mr. Gbénga ṣe dọ́dọ̀ mánéjà? Sígbà tí wọ́n fẹ́ gbé wọn lọ́dún ní gbangba fóònù ọwọ́ ni, àbígbà wọ́n fẹ́ já òun lẹ̀ ló kó fóònù fún, ló gba fóònù lọ́wọ́ Mr. Gbénga, àbí? Oh God. Ó sì lè jẹ́ pé bí Mr. Gbénga kó sí ló ti lọ kó nígbà tó padà dé tí wọ́n jó òun lẹ̀, tara rẹ̀ balẹ̀, wọ́n pé ara rẹ̀ ó tutù, ẹ̀ tí wọ́n jí gbé tẹ́rù ń bà, tá a mọ negotiation tó jẹ́ wọ́n já òun lẹ̀ lójú ọ̀nà. Àwọn kidnapper tó jẹ́ pé wọ́n mọ̀ pé bí àwọn táwọn kó bá ti pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni owó táwọn gbà ṣe máa pọ̀ tó, tí wọ́n fi wá jẹ́ nìkan lẹ̀ tí wọ́n kó èèyàn méjì lọ. Ìbéèrè ni mo gbé wá lónìí lórí ọ̀rọ̀ Mr. Gbénga. Mr. Gbénga, ṣé ẹ mọ̀ pé wọ́n ti sin Mr. Gbénga? Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà ó ti sọ Mr. Gbénga dọ́mọ ìlú Amẹ́ríkà? Ṣé ẹ mọ̀ pé Amẹ́ríkà fẹ́ gbọ́n pa ọmọ wọn, wọ́n sì fẹ́ rí ọmọ wọn, wọ́n fẹ́ mọ bí ọmọ wọn wà? Bóyá tí ẹ lè gbóhùn Mr. Gbénga kó tó di pé wọ́n padà pa Mr. Gbénga.
Good evening, sir.
Good evening, brother. Wọ́n ti dé ọwọ́ mi, ẹ̀jọ̀ flow mọ́. Ẹ̀jọ̀ flow is like I'm gonna die tonight. Ẹ̀jọ̀, what can you tell me? What can you tell me now?
Owó tá a rí ò tí ì tó nǹkan ni.
Okay, lẹ́lẹ́rìí.
A ti rí wọ́n bí one point ó ti wọ́ 1.4 million báyìí.
I'm gonna go. I'm dying tonight. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan
Wọ́n ò tí ì fún mi lẹ́nìtìn.
Ah, kí ni wọ́n sọ nígbà tí wọ́n pè?
Wọ́n ní pé wọ́n láwọn owó dọ̀dá ó dọ̀la káwọn tó pè é fún mi lówó.
Ẹjọ́ sílẹ̀ bá mi pé ẹ̀ta ìfẹsẹ̀ nọ́mbà ẹ̀sìn wà kí n pè fúnra mi. Mo ti fẹ́ kú bí ẹjọ́ nítorí náà. Wọ́n lè sẹ́ nọ́mbà ẹ̀ kí n pè é directly, ẹjọ́.
Hello?
Hello, sir.
Sir, good evening.
Good evening, sir.
How work?
Fine, thank you, sir.
Ọ̀gbẹ́ni, wetin happen this night?
That's what I'm saying. The money is now 1.4.
Ọ̀gbẹ́ni, do you dey hear me?
Yes, sir.
Ọ̀gbẹ́ni, I no go sleep here today o. I go kill this baba to go.
Sorry, please.
Why baba he tell you say make you bring the money, you no go bring it? Say na money for baba, say na your own money.
I say he has asked me to talk to people and I've talked to them. If they have given me the money, why I no go bring am?
Okay, you come dey waste my time, abi?
No be say I dey waste your time o.
Wetin you wan make I do now?
The thing wey dey around, I'm trying to see if I can get it up to 2 million tomorrow. Make we come.
2 million.
We just get 1.4 now. You know, I told you in the afternoon when you called me, say the pin never, e don go beyond the, it's less than 1 million, but now e don reach 1.4.
You and that 2 million, God go punish you.
Ah, sorry, sir.
You dey hear me?
Sir, sorry.
You and that money, God dey punish you and your family.
Sorry, sir.
You dey talk to me, you dey tell me say 2 million, abi?
Sorry, sir.
Your brother, I don tell me say he go give me 50 million. You go talk about 2 million. Go chop your that 2 million. No come this number tomorrow.
Sorry, sir.
And wetin be the meaning for that sorry?
Ah, I just dey beg you now.
Chai, na fisabilillah I dey do for you.
I say the man wey dey there with you, no be say e get the money for hand. If to say e get where the money dey, shebi I go just go by there, go pick am. Na bank we dey take loan dey do the business. So for me now to get the money, I just dey talk to people to help us.
Listen, listen.
Yes, sir.
Person wey get people for outside country wey dem go go school. Who go give am money for that people wey go for the outside country?
Those friends wey dey outside country, I don talk to them. They say they go call me. I never hear anything.
Okay. No wahala. Tomorrow, not call me o.
I'll call you tomorrow morning.
No problem.
I'll call you tomorrow morning. Let's see what happen between now and tomorrow morning.
My eye, the blood no dey flow. My flow.
Eh?
So, my blood no dey flow. My hand don tie. They don tie my hand. No blood no dey flow. Ah.
Okay. Okay. Sorry, sorry. Abeg. Abeg, oga. We go give you the money. Wait now. Ẹ jọ̀ọ́ sà. Ọlọ́run ó tú yín sílẹ̀. Ọlọ́run ó tú ẹ sílẹ̀ ní sùúrù.
Àmín.
Kò sówó ni.
Kò sówó, kí ló dé tí bóyá tí bọ̀dá rẹ̀ ni wọ́n máa fún wa ní 50 million?
Àní ṣéwù ni ó fi ilẹ̀ nígbà tí ìṣe kò tó wá jẹ́ pé òun bá ráyè jáde nísìn, ṣe wà pé yóò lọ àríjì sí báǹkì.
Ok, kí n filẹ̀ kó wá lọ arrange owó fún mi kí n dúró de rẹ̀, àbí?
Ẹ má bínú, ṣùgbọ́n tó bá èmi àwọn èèyàn àwọn tí mò ń pè, wọn ò tí ì send kankan sí mi ni. Màá tún gbìyànjú.
Kí ni solution tẹ́ fẹ́ ká ṣe báyìí? Ṣé ká pa mí àbí ká?
Ẹ má pa, ẹ má pa. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ já ojú ìyá pààyàn lọ́la láàárọ̀ ọ̀la. Ìwù tá a bá rí kákó wá, ìwù pẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ni.
Kò lè possible. Ìfún ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ 20, ìfún 30 ẹ wá dẹ̀bẹ̀. 50 yẹn tó bá di ₦5, wàhálà lè gbà torí kò ṣe bára wọn ṣe fún.
Ẹ dákun, n kò síbi tówó yẹn wà. Ẹgbẹ́ yìí náà, ẹ mọ bí ìlú ṣe rí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ẹhẹ́n.
Ẹja pàmò yìí, tá bá pàmò yìí, a máa wá wo ẹni tó máa jẹ owó yẹn, ká wá kò ní sẹ́yìn kí òun náà ká rí mu. Kò lè jọ agbára wa. Ṣé mo how many years la fi tẹ̀lé máa yí tá a fi mú rí mú jọ ẹ̀?
Ẹ má bínú.
Ẹ mọ how many years?
Àní ẹ jọ̀ọ́, ìjọ wo ẹ jẹ́ bá tẹ̀ rí bíi three, tá a bá rí three láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ n kó wá fún yín. Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run jẹ́ ẹ tún rẹ́ lòmíì, ẹ tún rí míì.
Kò ní dáa fún yín.
Ọ̀dà, má bínú.
Kò dẹ̀ ní dáa fún family yín bó ṣe wà yẹn.
Ẹ ṣé.
Mò ń sọ fún kò í ṣe ọ̀rọ̀ 20, ẹ̀ ń sọ fún ọ̀rọ̀ 3, àbí?
Ṣé bí tówó bá wà ní nígbà tí ìṣe pówó yẹn wà.
Ẹ gbà, ẹ sọ fún bọ̀dá yín kó má bínú tẹ kó dé ọ̀run.
Ẹ dákun.
Agbára ojú ẹ máa gbà wọ́n tọwọ́ yìí, ẹ gbìyànjú everything.
Ẹ Ẹ dákun, ẹ tú ọwọ́ ìyá rẹ̀ sí ẹ. Ikú rò ṣe yín láǹfààní.
Ẹ jọ̀ọ́.
Ikú rò ṣe yín láǹfààní. Ẹ dákun.
Ẹ sọ ń gbọ́ mi?
Sá.
Ikú rẹ̀ tẹ́ mi lọ́rùn torí kò sí òun nìkan ènìyàn. Tí n bá pa lónìí, màá tún lọ gbé ìlú mi tí òun ò bá kú.
Kò ṣe yín láǹfààní.
Ó ṣe mí láǹfààní, wàláì. Ṣé dáàbì mi?
Owó yẹn ló ṣe yín láǹfààní. Ẹ jẹ́ ká bí ti wulẹ̀ kó kéré mọ́, ẹ jẹ́ ká wá ká sì pín yín, kẹ́ ẹ sì fi ilẹ̀ kó lè lọ tọ́jú ara ẹ̀.
Kò ṣe ọ̀rọ̀ fílọ̀, even kò ṣe ọ̀rọ̀ 20, 20 ò lè gbà lọ́wọ́ mi o.
20 kò sí ní tó bá ń bẹ, kí ló dé?
Mi ò lè gbà á gan, tó bá wà mi ò lè gbà. 50 yẹn tó bá di ₦5, mi ò lè gbà.
Ọwọ́ yẹn move mọ́ ìjọ.
Ẹ dákun, ẹ bá ń tú okùn tó wà lọ́wọ́ ẹ̀ kí kó lálàáfíà. Ẹ jọ̀ọ́, ikú rẹ̀ ò ṣe yín láǹfààní sẹ́.
Ẹ wá tó. Ẹ wá tó.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, mi ì sọ kì í ṣàgídí mo bá yín lò.
Àní ẹ wá tó.
Àní ẹ dákun.
Àní ẹ wá tó sẹ́yìn.
Mò ń bẹ̀ yín ni.
Bàbá yìí bó ṣe wà yẹn kò láǹfààní, ẹja pa fún yín.
Ṣé bóòdì ò ṣe ní láǹfààní, kò ṣe láǹfààní fún wa?
Ẹ kí ni àǹfààní rẹ̀?
Ṣé ń pà tí ṣé mọ̀ pé tó bá jẹ́ kó bá kò láǹfààní fún wa ni àní máa dààmú báyìí.
Ẹ dààmú náà, tẹ́ bá jẹ́ pé ẹ dààmú, ẹ tẹ̀ máa àrẹ́njì owó, ẹ àrẹ́njì owó náà.
Ṣé mọ̀ pé nǹkan kan láṣà tà sáfi rówó, kì í ṣe pé owó yẹn ń bẹ ńlé. Ẹ dákun.
Ok, ẹ lọ ta nǹkan tó fẹ́ ta lọ́jọ́ kẹ́ lọ jówó yẹn ẹ sí mi ná.
Ẹni tí tá a bá là ta nǹkan, ẹni tí ó sanwó fún wa, ṣèbí yóò ṣá fún wa lówó ná. Mo ti ṣe tá a ti fẹ́ talẹ̀ àrílẹ̀ ààrẹ ni tí ó sáré fún wa lówó.
Kò sí wàhálà yẹn, ò ní problem.
Ẹ dákun.
Mi ò lè sùn bí Níbi tí bàbá rẹ̀, bọ̀dá rẹ̀ wà, ẹ jẹ́ ń pa tó bá di ọ̀la, a máa jọ sọ̀rọ̀, máa sọ fún
Ẹ bá send nọ́mbà ṣeun sí mi, ẹ bá send nọ́mbà ṣeun ká pè ẹjọ́.
Ọ̀dà.
Nọ́mbà ẹjọ́ máa gbé mọ́ ṣeun.
Ọ̀dà.
Tàbí ẹni tí wọ́n pè mí, ẹni kò ẹni voice number is my voice, kò send ẹ kó pè mí ní ìsìn ìjọ.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
How many minutes la máa fún ẹ?
Ah, ẹ fún mi bí 30 minutes.
30 minutes ti pọ̀ jù, a máa pa fóònù ẹ. 30 minutes ti pọ̀ jù.
Ebi màá ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ ni, màá ṣẹ̀ṣẹ̀ ní kó pè yín ni.
30 minutes ti pọ̀ jù.
Tẹ́wọ̀n pé ọ̀dà, mo ti gbọ́ ẹ láàrin bí ìṣẹ́jú 10.
Ok, mo ti fún ẹ 10 minutes, tó bá kọjá bẹ́ẹ̀, máa pa fóònù ẹ.
Ọ̀dà.
Wọ́n padà pa Mr. Gbẹ̀ngà lẹ́yìn tí wọ́n gba ₦5 million. Wọ́n pa Rachel lẹ́yìn tí wọ́n gba ₦5 million. Wọ́n sì pa ọlọ́kadà tó gbowó lọ. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, á tẹ̀síwájú lọ́la lórí ọ̀rọ̀ Mr. Gbẹ̀ngà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.